Èyí ni ìdáhùn sí ìbéèrè tí ọba Solomon ń béèrè àti tí àáfàá yìí náà ń béèrè. Ẹ tẹ́ kọ́kọ́ gbọ́ ìbéèrè tó béèrè náà.
Kí ẹnìkan dẹ̀ bọ́ síta kó dẹ̀ sọ ọkọ̀ tó máa ṣẹlẹ̀ sí ọba Olúwo.
Tọ́ ẹ wá reply ọba Solomoni báyìí o. Wo bí gbogbo yín ṣe jáde nígbà tí ọba Abdulrasheed ṣí orílẹ̀, tẹ́ ń gbé wọn ṣépè, tẹ́ ń gbé Islam ṣépè báyìí. Ẹ wá jáde, abomination ní kó bá sórílẹ̀. Ọba Abdulrasheed ti wá sórílẹ̀ báyìí, kí ni repercussion ẹ̀?
Kí tó dáhùn ìbéèrè yín, àfà, bẹ́ẹ̀ ṣe sáré quick láti post fídíò ọba Solomon yìí toró support belief yín lọ́tẹ̀ yìí, máa wish pé kẹ́ máa post fídíò ọba Solomon tó bá wà against topic yín àbí belief yín lọ́jọ́ mi. Ẹ já wa lọ sórí ọ̀rọ̀ gangan. Number one, èmi rí ọba Solomon as èèyàn kan tó wà knowledgeable, tó nímọ̀ dáadáa. Ah, ọba Solomon nímọ̀ o, ó nímọ̀ tí mo dẹ̀ confirm pé ẹni yìí nímọ̀, but kò wá ṣe irú ọba Solomon ló yẹ kó máa tó irú ìbéèrè yìí tó jẹ́ pé àwọn fúnra wọn mọ answer sí, but kò ó ṣeé ṣe kí èèyàn kan má mọ̀ tán lọ́ fi béèrè. Ó yà jẹ́ wá dá yín lóhùn ìbéèrè yẹn. Ẹni kí ló máa ṣẹlẹ̀, kí ni repercussion tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ọba Rasheed ti ṣí adé? Number one, mo kọ́kọ́ fẹ́ jẹ́ kó ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo èèyàn tó bá pèrè ẹ̀ lọ́ba ní ọba. Irú ọba Solomon sìn, àwọn náà ń jẹ́ ọba, kò ń ṣe ọba ìlú, àwọn pèrè àwọn lọ́ba àgbáyé. Ẹ bá mọ̀ pé the word ọba kò ń ṣe ẹ kò tẹ́lómi bá lo the word ọba, ó ti wá ó kọ̀ hard ẹ, ó dàbí nickname lọ́dọ̀ ẹlòmíì. But àwọn tó jẹ́ ọba yẹn gangan, kí ni àrídánimọ̀ ọba? Number one, alálẹ̀ ló máa kọ́ mú ọba. Ẹlòmíì tó jẹ ọba lénìí, tó jẹ ọba ìlú kan, kò ń ṣe àwọn alálẹ̀ ló mú, àwọn ìjòyè ló mú, àwọn alátẹnujẹ ló mú síbẹ̀. So irú èèyàn tí àwọn alátẹnujẹ mú síbì kan kò lè ṣe bí àwọn tí àwọn alálẹ̀ bá mú. Ẹ kọ́kọ́ tó understand yẹn. Àti wípé ọba ò gbọ́dọ̀ ṣe adé, ọba ò gbọ́dọ̀ jẹun ta. Àpọ́nlé ọba ni àpọ́nlé, kò sí kankan, kò sí káàmọ́ kó ọba àṣadé ń ta, àpọ́nlé ara ẹ̀ ni. Nítorí náà máa ń sọ pé ẹ̀pà ń parẹ́, ó ń pajá. Tọ́ba kan bá bẹ̀rẹ̀ sí ní ṣe adé ń ta, ó disvalue ara ẹ̀ ni, kò pọ́n ara ẹ̀ lé. So ó máa ń ṣẹlẹ̀ nínú ẹ̀yìn àáfà náà. Àáfà tó bá sọ pé a máa ń ṣe némì dáadáa, tó yẹ pé wọ́n máa sọ pé àáfà ò gbọ́dọ̀ jẹun ta, special package ló ń jẹ àáfà, wọ́n máa lọ jẹun lé. Kò ń ṣe pé bí àáfà ò lè jẹun bẹ̀, kò ń ṣe pé tó bá jẹun bẹ̀ kò ní wọ ọkùn bọ̀. Àpọ́nlé tó fẹ́ jẹ́ ká ní fún àáfà ló fi sọ pé àáfà ò gbọ́dọ̀ máa jẹun ta. Kò ṣe pé tó bá jẹun ta kò ní wọlé. So nǹkan náà ni Yorùbá ní pé ọba o, ẹni àpọ́nlé ni ọba o, a gbọ́dọ̀ máa rí àtàrí ọba ń ta o. Tó bá dé, tó bá dẹ̀ wá aṣọ àtàrí ẹ̀, ń fà ló fi rẹ̀ ṣe yẹ̀yẹ́ náà. Kò jẹ́ pé bóyá ẹ nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, but àwọn ọba gidi táwọn alálẹ̀ mú gangan, tó jẹ́ pé àwọn tó ní tó ṣẹ̀dá ìlú yẹn, tó kọ́kọ́ tẹ ìlú yẹn dó, tó bá mú, kò ní misbehave, kò ní ṣe adé ń ta. Ẹ ń fẹ́ jẹ́ kẹ́ understand yẹn. Ọ̀tọ̀ lẹ́ni tí àwọn alálẹ̀ mú, ọ̀tọ̀ lẹ́ni tí àwọn alátẹnujẹ mú. Jẹ́rí pé ó ti yàtọ̀, ẹni tí alálẹ̀ mú àtàwọn tí alátẹnujẹ mú. Nǹkan alátẹnujẹ, àwọn tí ọba tí alátẹnujẹ mú, ó máa ṣe nǹkan tó yẹ ṣe bí mo ti fún yín lówó náà, kò sí nǹkan tó máa ṣe, ẹ lè yọ mí pò mọ́. But àwọn tí alálẹ̀ mú, wọ́n máa respect àwọn tó ṣe wájú wọn. Wọn ò ní fẹ́ gbé ẹsẹ̀ tó yàtọ̀ sí nǹkan táwọn ẹni ìṣáájú wọn gbé. Kò sí anything tó bá máa ṣe nílùú yẹn positive, táwọn bàbá wọn bá gbẹ́sẹ̀ báyìí, àwọn náà máa tẹ̀ láti gbẹ́sẹ̀ mẹ́fà ní the same line yẹn láti wọ́n lè advance ẹ̀, wọ́n lè pọ́n lé pọ̀ pé kí wọ́n máa tẹ́jú. Ok, gbogbo apáta la mọ̀ wípé ọba kò gbọ́dọ̀ máa ṣí adé. Tẹ́ bá délẹ̀ Ẹ̀gbá, ó wà ń bẹ̀. Tẹ́ bá délẹ̀ Ìjẹ̀bú, ó wà ń bẹ̀. So èèyàn kan wá mú wá, ó wá ṣí adé. Kó kẹ́ ṣe pé bóyá àwọn ọba náà ń ṣí adé. Ẹja máa sọ wọ́n ń ṣí adé, but wọ́n máa ń bá Elédùmarè sọ̀rọ̀ ní kọ̀rọ̀ yàrá wọn. Wọ́n máa tó bá wà ní kọ̀rọ̀, tó àtìyàwó wọn máa ń ṣeré, wọ́n máa ṣí adé. But ní ìta gbangba, táwa èèyàn, táwa aráàlú, tá bá fẹ́ rí wọn, a gbọ́dọ̀ máa rí wọn ní ipò tó ga, just like governor àti àwọn president wa. Ó ní àwọn nǹkan tí governor àti president ò gbọ́dọ̀ máa ṣe. Àwa èèyàn la vote wọn sí o, kò ń ṣe nǹkan tí àwọn alálẹ̀ tó mú o. Àwọn yẹn tún pọ́nra wọn lé. So anytime tá a bá ti rí governor àbí president kan tó ń ṣe nǹkan tí ó yàtọ̀ sí tó yàtọ̀ sí nǹkan tá a mọ àwọn governor sí, eléyìí we respect ara rẹ o, we respect. Àpọ́nlé ni ọba má ṣàdé, ọba má jẹun ta, àpọ́nlé ọba. Ẹ wá béèrè lọ́wọ́ ọba tó ṣorílẹ̀ wípé ta ló yàn sípò? Kò ní ever sọ fún yín pé Ifá ló yàn òun sípò. Meanwhile, látayédáyé ni Ifá ti ń yan ọba. Ẹni ọba tí Ifá ọba dẹ̀ ti yàn kẹ̀, ó lè já wọn tí bí ló yàn o, àwọn tó jẹ́ pé lọ́ máa yàn sípò. Ẹ̀yin náà mọ̀ ìbéèrè tẹ̀yin, ìdáhùn tẹ̀yin náà mọ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ ọba Solomon, torí àwọn fúnra wọn ní láti wo fídíò yìí. Ó yá, ẹ já continue.
Àjúbà gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pátá. Ní ìjẹta.
Point of correction, Tẹ bá ti ń kí àgbà ìlú, ẹ máa kí ọmọdé ìlú.
Ọba tó bá wá sí orílẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Àwọn kan tí ò gbọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí í bú mi. Ọba Solomoni, I like you before, but ó ti kẹ̀yìn sísẹ̀ sí.
Akéde ti dáhùn ìbéèrè yín, mi ò dẹ̀ bú yín.
O ti ṣègbà, o ti ṣàwo. Èmi ò dá wọn lóhùn torí mo mọ̀ pé àwọn yẹn làákàyè wọn kúrú. Ṣùgbọ́n àwọn àgbà original tí ọ̀rọ̀ mi yé, tí wọ́n mọ nǹkan tí mo ń try àti sọ, wọ́n wọ DM mi wá.
Ṣé ẹ̀ ń gbọ́ ọba Solomon? Wọ́n náà wọn àwòṣàṣà tó jẹ́ original, wọ́n DM àwọn èèyàn ṣọ́ original. Sorry to say, reason tí mo dẹ̀ fi sọ pé wọ́n ṣọ́ original lélẹ̀, nígbà táyìn fẹ́ béèrè ìbéèrè, ẹ ṣe fídíò, ẹ post ẹ sí online ni. Kò dẹ̀ wá sí any reason fún èèyàn kan láti wá máa DM yín, torí ṣe lẹ fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ìbéèrè tẹ béèrè yìí o, ẹ fẹ́ mọ̀ ni o. So èèyàn tó bá dẹ̀ fẹ́ fún yín ní ìdáhùn sí ìbéèrè yẹn, kò yẹ kó DM yín, òun náà yẹ kó ṣe fídíò láti lè counter ìbéèrè tẹ béèrè àbí láti lè dáhùn ìbéèrè tẹ béèrè. Ṣé rí àwọn tó private chat yín, àwọn èèyàn ṣe original, fake ni wọ́n. Yes, ẹ rí i pé mo ti ṣàlàyé yìí fi jẹ́ fake báyìí. Ẹ tó continue.
Wọ́n ní kábíyèsí ọba Solomoni, mo ní ẹ káàbọ̀ sà. Wọ́n ní ọ̀rọ̀ tí mo béèrè yẹn, wọ́n ní kì í ṣe wípé nǹkan kan máa ṣe ọba yẹn. Wọ́n ní ṣùgbọ́n tí ọba aládé tó bá ṣí fìlà sílẹ̀, ó jẹ́, báwo mo ṣe lè pé ó jẹ́ ìwà ìtàbùkù ní ilẹ̀ Yorùbá.
Thank God, ọ̀rọ̀ tí mo sọ nínú fídíò yẹn náà lẹ́ní àwọn àwòṣàṣà kan wá DM yín, òun náà lọ sọ. Mi ò dẹ̀ mọ àwòṣàṣà rí, èmi kẹ̀kọ́ ní àwòṣàṣà tó DM yín, but ọ̀rọ̀ tí mo sọ nínú fídíò yẹn náà lẹ́tún repeat nínú fídíò tẹ́ ṣe yìí. Ọba ìṣadé ń ta àpọ́nlé ara ẹ̀ ni, nítorí náà máa ń sọ pé ẹ̀pà ń parẹ́, ó ń pajá. Tọ́ba kan bá bẹ̀rẹ̀ sí ní ṣe adé ń ta, ó disvalue ara ẹ̀ ni, kò pọ́n ara ẹ̀ lé. So ṣe rí i pé ìmọ̀ olópin, ìmọ̀ olópin, ìmọ̀ olópin. Ẹja tún continue.
Wípé ọba yẹn tàbùkù ilẹ̀ àṣà àti ìṣe Yorùbá. Kì í ṣe pé bóyá ọba yẹn máa kú, wọ́n ní bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé bóyá ọrùn ẹ̀ máa wọ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé bóyá lọ́rùn lọ́rùn máa mú ọba yẹn torí pé ó sì fìlà lẹ̀, wọ́n ní rárá. Okay, now wọ́n wá béèrè lọ́wọ́ wọn wípé now, ṣé fìlà tí ẹ ní kí ọba má sí sílẹ̀ yẹn, ṣé níwájú ènìyàn ni àbí níwájú Ọlọ́run?
Ibi ìbéèrè yẹn lẹ máa ti mọ̀ pé àwọn ṣàṣà tó wá DM yẹn fake ni. Ẹ béèrè pé ṣé adétọ́ ní kí ọba má máa dé yìí o, ṣé wájú ènìyàn ni àbí níwájú Ọlọ́run? Àwọn ìṣàṣà yẹn yẹ kó dá yín lóhùn pé níbo lẹ́yìn mọ̀ wípé iwájú Ọlọ́run wà? Níbo lẹ́yìn ti mọ̀ wípé, àbí níbo lọ́lọ́run ti sọ fún yín pé ibi báyìí lòun gbé o? Àbí níbo lọ́lọ́run ti appear fún yín pé, ah, ibi báyìí tó bá ti dé ìwọ̀n mọ́kànlá, ibẹ̀ ni mo wà? Níbo lọ́lọ́run ti sọ fún yín before kí tó lè sọ fún yín pé, ah, Yorùbá sọ pé kí ọba máa ṣe adé níwájú Ọlọ́run àbí kó má ṣe adé? Nǹkan tó yẹ kí àwọn òṣàṣà sọ nìyẹn tó wáyé pé original bẹ́ẹ̀ kọ́kọ́ pè láti bẹ̀rẹ̀ ẹ̀ dẹ́ pé kúrúkù ni mí.
Ẹ àwòrò ṣàṣà yẹn ó sún kì kò rí ìdáhùn ẹ̀ fún mi.
Àwò ṣàṣà yẹn máa sún kì torí fake ni, kò lè mọ àṣà. Nítorí náà mo yẹ kọ́kọ́ sọ fún yín pé tẹ bá ti ń kí àgbà ìlú, kẹ máa kí ọmọdé ìlú láti bẹ̀rẹ̀, torí ìgbà míì wà ìdáhùn tí àgbà ló lè dáhùn, àwọn ọmọ kékeré ìlú máa dáhùn ẹ̀. Ṣe wá rí i pé ó ní reason sọ pé tẹ bá ti ń kí àgbà ẹ̀ máa kí ọmọdé. Ẹ pé kúrúkù tún ni mí lẹ́lẹ́kejì.
Ẹ ó ní ọba máa padà wá. Ẹ mo wá ìdí nìyẹn tí mo fi gbé ọ̀rọ̀ yẹn wá sí gbàgàdì, torí tí bá ti mọ ẹni kí ọ̀rọ̀ máa bọ́ kàkàkà lójú.
Kàkàkà kọ́ lójú ogun lè o. Gbà tẹ́yìn lọ báwo ṣàṣà fake tẹ́yìn ní pé kàkàkà lójú ogun lè, tẹ́ bá bá wa original pàdé ńkọ́? Ọmọ ẹ̀kẹ́ fi bú fẹ́ra bí àbẹ̀bẹ̀ o. Èmi akéde fún ara ẹ̀. Ẹ kọ́ ọ pé akéde tí mo jẹ́ ancestors ló padà. Bí èmi o, àwọn ancestors tó ti lọ ló padà. Ẹ tí mọ akéde, ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní yọ ọmọ ni. Ọlọ́run, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ̀ rí. Ẹ tí mọ akéde, ẹ tí mọ.
Àwòrò ṣàṣà tó ń rán sí mi kò rí ìdáhùn bẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé iwájú Ọlọ́run ni wọ́n ti sọ pé kó má sí orí ilẹ̀?
Àbí iwájú ènìyàn?
Níbo lọ́lọ́run ti sọ fún yín pé ibi ìbàyìí níwájú òun? Àbí ìṣẹ̀lẹ̀ ti ní encounter pẹ̀lú Ọlọ́run? Ẹ wá ṣàlàyé fún wa ibi tí Ọlọ́run ti wá sọ fún yín pé Mọ́kọ́lá ni mò ń gbé o, Badagry ni mò ń gbé o, ibi ìbàyìí níwájú òun o. Ẹ wá ṣàlàyé. Àbí inú ìwé náà lẹ́yìn náà ti ka ti yín pé Ọlọ́run wà níbì kan? Ẹ ṣàlàyé fún wa, torí èmi mọ̀ wípé ìmọ̀ yín kọjá inú ìwé. You know more than that book, so ẹ lè wá máa sọ fún mi bẹ́ẹ̀ nímọ̀ tó pé inú ìwé lẹ ti kà pé Ọlọ́run wà níbì kan. Ẹ̀ ń fún yín gbọ́dọ̀ ní encounter pẹ̀lú Ọlọ́run kẹ́ tó lè sọ pé à ibi báyìí níwájú Ọlọ́run tó bá ṣí fìlà, iwájú Ọlọ́run ló wà ń bí o.
Ẹ̀yin àwa oníṣẹ̀ṣe, má jẹ́ àwa gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá, ìdálù òun nìṣèlú. Nǹkan tí oníkálukú gbàgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ọba Olúwo gbà pé Allah ni Ọlọ́run ọba ti tòun.
Tó fún ilé sọ̀rọ̀ yín, òwe tẹ pa láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín gbọ̀nsẹ̀, ó ti kó bọ́ọ̀bọ́ sí yín lọ́wọ́. Ẹ ní ìdálù ní ìṣèlú. Ọ̀rọ̀ tẹ sọ́nbẹ̀, òwe tẹ pa ẹ, ó mà lágbára gan. Ìdálù bá ṣe ń ṣe nílùú, òun ló máa bá wa ṣe. Tó o bá ní bá wa ṣe, kúkú filẹ̀. Òun nìtumọ̀ ìdálù ní ìṣèlú. Kó yàtọ̀ sí kí n lọ sí Sokoto sìn, kí wọ́n fẹ́ lọ jẹ ẹ̀mí àwọn ọ̀bẹ àbí sọ̀tà àwọn ọ̀bẹ, kí wọ́n máa pariwo Elédùmarè. Meanwhile, àhálà lọ́mọ wọn ní òpè bóòtù kan ti tú lórí ilé. Kí ló àpàtó mọ̀ pé Elédùmarè ló ó dẹ lọ sí ìlú tó ti ń jẹ Elédùmarè, kó dẹ̀ fẹ́ aláwa sílẹ̀ fún wa. Èèyàn tó bá gbàgbọ́ nípa àlá kò yẹ kó máa jàdó ìyá ayé náà. Nǹkan tí ọ̀rọ̀ tẹ́ sọ fún ayé náà ni mo tún fi ń back point tèmi o, torí ẹ̀yin náà lẹ́ní ìdálù ní ìṣèlú. Tó bá nígbàgbọ́ sí anything, jẹ́ kó mọ nínú kọ̀rọ̀ yàrá. Nǹkan tí àwọn ìlú yẹn bá ti wulẹ̀ mọ̀ tẹ́lẹ̀ ni kó máa bá a máa fẹ́ belief gbèsègbè. Kò yẹ kó kan oyè tá à ń jẹ nílùú wa. Tó bá gbàgbọ́ nínú àlá, gbà nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Tó bá dẹ̀ mọ̀ wípé Jehovah ló nígbàgbọ́ sí, gbà nínú kọ̀rọ̀ yàrá ẹ̀, má gbé wá sí public space. Nǹkan tákéde ń sọ nìyẹn. Ó yẹ ẹ jẹ́ tún gbọ́rọ̀ tẹ́ ẹ̀ tún sọ. Èsì wà rẹ́kẹrẹ́kẹ́, mi ò ní láti reason rárá.
Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé gbàgbọ́ wípé Elédùmarè lọ́lọ́run ọba ti tiyín. Ẹ̀yin lẹ mọ̀nà tí ẹ gbà ń sìn.
Tún sọ pé ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, point of correction, sir, ẹ nímọ̀ ju gbogbo lọ. Yorùbá ò lẹ́sìn. Ewúrẹ́, àgùntàn ni Yorùbá máa ń sìn. Elédùmarè ló ń sìn àwa. Nílẹ̀ Yorùbá, à ń sin anything yàtọ̀ sáwọn ẹran. Ilẹ̀ Yorùbá ò sin anything. A kò mọ̀ wípé Elédùmarè wà. Tẹ bá rí àwọn tó ẹ̀ṣẹ̀ kó ẹ̀sìn kọjọ bíi religion sìn, táwọn náà fẹ́ máa ṣe bíi Muslim àti ọ̀hẹ́ náà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ṣe understand? But láti ilẹ̀ látàláyé ti dáyé nílẹ̀ Yorùbá, kò sí ẹ̀sìn. Jí láàárọ̀ nínú yàrá ẹ̀, bá Elédùmarè ẹ̀ sọ̀rọ̀, gba ibi tó ń lọ lọ ni. So kò sẹ́sìn ilẹ̀ Yorùbá. Rules and regulation ilẹ̀ wa ni. So èèyàn kò lè wá bàjẹ́ pẹ̀lú foreign force. Ṣe understand? Ẹ tún jẹ́ ẹ̀ síbẹ̀, ẹ jẹ́ tún continue.
Ọba Olúwo mọ̀nà tó gbà ń sin Ọlọ́run ti tiẹ̀. Gbogbo èrò ọkàn ọba Olúwo ni wípé mo ṣí fìlà fún Ọlọ́run. Ìgbàgbọ́ ti tiẹ̀ nìyẹn.
Kò sí èèyàn tó sọ pé ọba Olúwo má ṣí fìlà o. Ní ìsẹ̀yìn náà ṣí fìlà bẹ́ẹ̀ pera yín lọ́ba, kò sí èèyàn tó máa sọ̀rọ̀ o, torí pé kò ń ṣe ọba ìlú kan lẹ jẹ́, ọba àgbáyé lẹ́yìn pera yín. So kò sí èèyàn kankan tó lè máa bá yín jà. But èèyàn tó jẹ́ adarí wa nílùú, nǹkan tá bá tí àwọn tó ṣíwájú wa bá ń ṣe ló máa bá wa ṣe. Tó o bá ready láti bá wa ṣe, kó fi ipò yẹn lẹ̀, kó ságídí mẹ́rin àwọn. Nísìnyí mo jẹ, wọ́n fi mí jọ lórí mosque, mi ò wùwà bí mosque, mo ń pariwo eriwo yà. Ṣé wọ́n ní sọ pé kí n fi post lẹ̀ ni?
Ẹ̀yin kẹ́ sọ wípé ó tàbùkù bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ right ní ìlànà títí yín. Ọba Olúwo náà like, ó right ní ìlànà títí ẹ̀.
Point of correction, èèyàn kan ò lè right tó bá ṣe opinion títí ẹ̀. Ṣe understand? Wọ́n ti set law ní Nàìjíríà, ti set law báyìí. So èèyàn tó bá lọ ń ṣe yàtọ̀ sí law, kò bá èèyàn tó pààyàn náà, òun náà ní right tó fi lọ pa ẹni yẹn. But nítorí pé law ti wà ńlẹ̀ pé o ò gbọ́dọ̀ wùwà báyìí o, tó bá wu ìwà tó yàtọ̀ sí ìwà tí law ti back already, ó ti ṣèfẹ́ inú ara ẹ̀. Àdẹ̀fẹ́ irú èèyàn bẹ́ẹ̀ láwùjọ. So tó bá yẹ pé public opinion olúkálukú ni, àwọn tó pààyàn yẹn náà, àwọn náà ní opinion títí wọn, ó yẹ kó fi wọ́n lẹ̀ náà. Yes, but ó ní law and order tí gbogbo ìlú set fún ọmọ ìlú wọn pé nǹkan báyìí lẹ gbọ́dọ̀ máa ṣe. Ìwọ tó bá jẹ ọba, nǹkan báyìí náà la gbọ́dọ̀ mọ̀wọ́ náà sí. So nǹkan tó wà bẹ́ẹ̀ ni ẹ kó èèyàn lè sọ pé òun ní belief kó máa affect àwa táwa ń lù náà. Nǹkan tí mò ń tẹ́lá, ẹ wò mí, ò tẹ̀lé dáhùn mọ́ ọ̀rọ̀ yìí, ó ń bí mi inú já.